ALF Yorùbá TV.
Àmọ̀túnkù bí ojú ọjọ́ ṣe rí níbi yòówù tẹ́ ti láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì ALF Yorùbá TV, níbi tá a ti ṣe bẹ́ẹ̀ múròyìn wá lálàjá òbalẹ̀ bí nǹkan ṣe ń lọ káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé. Bí tẹ́ fi wò ojú náà ní fọ́, ètí tẹ́ sì fi ń gbọ́ etí náà kò ní di. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀sẹ̀ ń subscribe sórí ìkànnì yìí ní subscribe sí wa wípé àtúnkù àmójúbà ara wa o. Ẹ̀yin tí ẹ̀ tí ì ṣe, ẹ̀jọ́ nítorí tẹlẹ́dùmarè, ẹ bá wa subscribe sórí ìkànnì tá a jọ wà yìí, ká lè máa jọ fi àwọn méjì, ká lè máa fi jọ ìta ní gbéra wa lárugẹ. Ó kọ́ mi ò yí padà, Àyànfẹ́ Elédùmarè òun lèmi ń jẹ́. Ẹgbẹ́ kókó oníròyìn ṣáájú ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Bí mo bá di ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìnílò ju sáà kan lọ lórí àlééfà, Peter Obi ló sọ èyí di mímọ̀. Ìdàrúdàpọ̀ ní ìpínlẹ̀ Kwara pẹ̀lú bí àwọn ọ̀dọ́ langba bá ṣe ṣe bẹ́ẹ̀ dáná sun ààfin ọba àti iléeṣẹ́ NDLEA lórí ẹ̀sùn ìjínigbé àti ìgbésùnmọ̀mí tó ń wáyé ní gbogbo ìgbà. Ìpínlẹ̀ Abia ni mo mórí lélẹ̀ báyìí. Ọwọ́ àwọn agbófinró ti tẹ àwọn Fúlàní darandaran mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ìtàn gbìyànjú láti dá wàhálà sílẹ̀ lágbègbè kan ní ìpínlẹ̀ ọ̀hún. Èèmọ̀ lukutu pẹ́bẹ́ lélẹ́yìí, wọ́n ti lu òṣìṣẹ́ olówó nàbì kan pa ní ìpínlẹ̀ Ondo látàrí èdè àìyedè tó wáyé láàrin òun àti oníbàárà rẹ̀. Àwọn agbébọn ya wọ inú ìlú lọ́sàn-án gangan ní ìpínlẹ̀ Zamfara, wọ́n ṣekú pa ọ̀gọ̀rọ̀ ènìyàn, wọ́n dáná sunlé, wọ́n tún bà ọ̀pọ̀lọpọ̀ dúkìá wọ́n bàjẹ́. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́ báyìí. Bí mo bá di ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́dún 2027, sáà kan ṣoṣo ni màá lò lórí àlééfà o, Peter Obi ló sọ èyí di mímọ̀. Ẹni tó jẹ́ olùdíje sí ipò ààrẹ lọ́dún 2023 láti inú ẹgbẹ́ òṣèlú Labour Party yún Peter Obi, ó ní ó mà ṣe àlàyé ọ̀rọ̀ lásìkò tán ní ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú rẹ̀ lórí ayélujára X tá a mọ̀ sí Twitter. Ibẹ̀ ló ti ṣe ní àlàyé wípé tí òun bá ní oore ọ̀fẹ́ láti di ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà ní ọdún 2027, ó ní òun kò ní lò ju sáà kan lọ tí ń ṣe dédé ọdún 4. Ó nítorí wípé nínú àjọsọ àti bó ṣe wà nínú ìfẹnukò àwọn olóṣèlú, ó ní pé tí àríwá orílẹ̀-èdè yìí tán bá lo ọdún 8 lórí àlééfà, dandan ni kí gúúsù ilẹ̀ yìí náà kan lo ọdún 8 lórí àlééfà. Nínú ètò ìṣiṣẹ́ náà lẹ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó ní ó ti lo ọdún 4, ni ó máa lo ọdún 4 báyìí. Tó náà bá wá débẹ̀, ọdún 4 péré òun náà ni òun náà yóò sì lò, tó sì láàrin ọdún 4 orílẹ̀-èdè Nàìjíríà òun ó tún sọ bí ẹni sọgbà. Ó tún ṣe náà lẹ́yìn pé àwọn ẹgbẹ́ alátakò takora wọn jọ láti yẹ àgámà rẹ̀ Bọ́lá Ahmed Tinubu nídìí nínú ètò ìdìbò ọdún 2027 èyí tó pè ní coalition. Ó ní òun kò ní ìgbàgbọ́ nínú àwọn ènìyàn náà lópin ìgbà tí wọn bá ti lè fi ọwọ́ mẹ́wàá sọ̀yà pé àwọn yóò mú òpin bá ìpànìyàn tí ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Benue, ìpínlẹ̀ Zamfara àti àwọn ìpínlẹ̀ míì ní orílẹ̀-èdè Nàìjíríà, àti kí wọ́n tún ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà sọ bí ẹni sọgbà. Onítàbá ti ráwọn ènìyàn tí wọ́n lè ṣe eléyìí, òun dá dúró gẹ́gẹ́ bí olùdíje sí ipò ààrẹ ní ọdún 2027. Ìwé ìròyìn The Nation ló gbé jáde, Àyànfẹ́ Elédùmarè ló gbé yín débẹ̀. Ìdàrúdàpọ̀ ní ìpínlẹ̀ Kwara pẹ̀lú bí àwọn ọ̀dọ́ ṣe ṣe bẹ́ẹ̀ dáná sun ààfin ọba àti iléeṣẹ́ NDLEA lórí ẹ̀sùn ìjínigbé àti ìgbésùmọ̀mí tó ń wáyé ní gbogbo ìgbà. Ní Láfíàjì, ìjọba ìbílẹ̀ Edu ní ìpínlẹ̀ Kwara ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé pẹ̀lú bí àwọn ọ̀dọ́langba tí inú bí bó ṣe ṣe bẹ́ẹ̀ dáná sun ààfin Emir àti Láfíàjì àti ọ́fíìsì àjọ NDLEA, ìyún àjọ tó mójútó lílò àti gbígbé egbògi olóró lórílẹ̀‐èdè Nàìjíríà. Ǹjẹ́ kí ni àlàyé àwọn ọ̀dọ́langba ọ̀hún? Ó ní ẹ̀sùn tó fi kàn àwọn ènìyàn náà pé wọ́n ti káwọ́ gbéra jù lórí ìjínigbé, ìpànìyàn àti ìṣe àwọn ènìyàn báṣubàṣu ní inú ìlú Láfíàjì yìí, èyí tó sì ní ìjọba ìpínlẹ̀ Kwara kò bá wọn wá ojútùú sí i. Bẹ́ẹ̀ ni emir agbègbè náà ló fi ọwọ́ lẹ́rán àti àjọ NDLEA tí gbogbo wọn ò sì sọ nǹkan kan sí i. Wọ́n ní tagídí tagbára ó ní àwọn fi lè rìn láwùjọ láàrin ọ̀sán gangan. Ó ní bẹ́ẹ̀ táwọn bá sùn, àwọn lajú kan lẹ̀ Pàkàndé ni o, torí pé ìbẹ̀rùbojo oníṣẹ̀lẹ̀. Fún ìdí èyí, wọ́n ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn lórí ọ̀rọ̀ ọ̀hún. Lásìkò tí ìwọ́de náà lọ, ó ní ó yí padà tó sì fi dáná sun ilé ààfin Emir ti Láfíàjì àti ti àjọ NDLEA. Fídíò rẹ̀ ń bẹ́ẹ̀ bí a ṣe àfihàn rẹ̀ fún wa báyìí. Ìwé ìròyìn The Nation ló tẹ̀, Àyànfẹ́ Elédùmarè ló gbé jáde. Ẹ káàbọ̀ padà. Ọ̀rọ̀ ti di ìpínlẹ̀ Abia o. Ọwọ́ àwọn agbófinró ti tẹ àwọn Fúlàní darandaran mẹ́ta tó ṣe bẹ́ẹ̀ gbìyànjú láti dá wàhálà sílẹ̀ lágbègbè kan ní ìpínlẹ̀ ọ̀hún, ní abúlé tí wọ́n pè ní Ohiya, ìjọba ìbílẹ̀ Umuahia South ní ìpínlẹ̀ Abia. Ó ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé pẹ̀lú bá ti ṣe ní àlàyé pé àwọn Fúlàní darandaran mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ó ní wọ́n gbìyànjú láti jí màálùú olówó wọn, láti jí gbé kan lọ tà fún Alhaji kan ní agbègbè tó pè ní Ohiaya yìí, kó tó di wípé àṣírí wọn tú, táwọn ẹ̀ṣọ́ aláàbò tán wà ní ìpínlẹ̀ Abia tán sì pa kìtìmọ́lẹ̀ láti tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ ọ̀hún. Wọn ní bí kì í bá ṣe páwọn ẹ̀ṣọ́ aláàbò ọ̀hún wọ́n dá sí ọ̀rọ̀ náà ni, níṣe ni ìdàrúdàpọ̀ láàrin ìlú kan sí ìkejì kò bá ti sọ báyìí, látàrí bí àwọn Fúlàní náà bá ṣe gbàbọ̀dè láti lọ ta màálù onímàálù fún ẹlòmíì ní ìlú míì. Gẹ́gẹ́ bí àlàyé tí olùdámọ̀ràn fún gómìnà ìpínlẹ̀ Abia lórí ètò ààbò, ìyún McDonald Uba, tó ṣe àlàyé fún àwọn ènìyàn ikọ̀ oníròyìn Vanguard, ibẹ̀ ló ti ṣe ní àlàyé pé àwọn tètè pa kìtìmọ́lẹ̀ lórí ọ̀rọ̀ ọ̀hún ni, torí wípé lẹ́yìn tí ìròyìn ti dé ti gbọ́ àwọn pé àwọn Fúlàní tán bá Fúlàní náà da màálù, ó ní wọ́n ti pàdé àpòpọ̀ láti lọ tún màálù ọ̀hún tà fún ẹlòmíì, èyí tó sì ní tírú rẹ̀ bá ti lè wáyé, níṣe ni wàhálà àti ìṣẹ̀lẹ̀ láabi yóò bẹ́ sílẹ̀ láàrin ìlú kan sí kejì. Ṣùgbọ́n àwọn dúpẹ́ lọ́wọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò tó tètè pa kìtìmọ́lẹ̀ láti pẹ̀tù sí ọ̀rọ̀ náà. Wọ́n ti fi páńpẹ́ òfin gbé àwọn Fúlàní mẹ́tẹ̀ẹ̀ta tó sì ti ń ṣẹ́jú pẹ́úpẹ́ú láti mọ́lé àwọn agbófinró báyìí. Èèmọ̀ èèmọ̀ lukutu pẹ́bẹ́ òun lélẹ́yìí. Níṣẹ́ ni wọ́n lu òṣìṣẹ́ olówó nàbì kan pa ní ìpínlẹ̀ Ondo látàrí èdè àìyedè tó wáyé láàrin òun àti oníbàárà rẹ̀ nílé ìgbafẹ́ kan tí ìjọba ìbílẹ̀ gúúsù Àkúrẹ́ ní ìpínlẹ̀ Ondo. Níṣẹ̀lẹ̀ náà ti wáyé lọ́jọ́ Àìkú tí ń ṣe Sunday tá a lò sẹ́yìn yìí. Gẹ́gẹ́ bí àlàyé tí wọ́n ṣe fáwọn oníròyìn, níṣẹ́ náà sọ dímọ̀ wípé olówó nàbì ọ̀hún àti oníbàárà rẹ̀ ó ní wọ́n jọ wà ní ilé ìgbafẹ́ lásìkò tí wọ́n sì ń gbádùn ara wọn lọ́wọ́. Níṣẹ́ náà ni olówó nàbì náà ó dédé dìde fúyà, tó sì sọ fún oníbàárà rẹ̀ wípé òun ò ṣe mọ́, torí pé ẹ̀mí òun kò gbé ìbálòpọ̀ èyí tí ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí, èyí tó mú kí inú bí oníbàárà rẹ̀ wípé irú rádaràda wo olùn bá mi sọ yìí, lémi tí mo ti dira pé tí mo sì ti wà lẹ́rẹ̀ẹ́ dáadáa ló wá ṣe bẹ́ẹ̀ fẹ́ já mi nítàn mọ́. Ó ní tó bá wá rí bẹ́ẹ̀, níṣe ni kó dá owó tó tó Ńṣe ni kó dá owó tó tó 25,000 náírà, ìyẹn ₦15,000 tóun ti ná lé lórí, kó dá padà fún òun, káwọn sì tú ọ̀rọ̀ náà ká. Gẹ́gẹ́ bí àlàyé tí alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo, Àyànládé Ọláyínká, èyí tó ṣe, ó ní ẹni tó jẹ́ mọ́níjà ilé ìgbafẹ́ ọ̀hún, ó gbìyànjú láti dá sí ọ̀rọ̀ náà, ṣùgbọ́n agbára rẹ̀ ò ká, ló fi ránṣẹ́ sí àwọn agbófinró. Ṣáájú kí àwọn agbófinró tó dé, níṣe ni oníbàárà náà ló ti ránṣẹ́ sí àwọn ọ̀rẹ́ tiẹ̀ ọ̀hún, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní gbó ẹni tó jẹ́ olówó nàbì náà jìgìjìgì, èyí tí wọ́n ní lásìkò náà ó ní ìlera rẹ̀ ló tún ṣe bẹ́ẹ̀ burúkú sí i kó tó di wípé wọ́n gbé dé ilé ìwòsàn. Níṣe ni eléru rẹ̀ ló ti ṣe bẹ́ẹ̀ tó tún sungi. Báyìí ni wọ́n ti fi páńpẹ́ òfin gbé àwọn ènìyàn náà mẹ́tẹ̀ẹ̀ta tán lọ́wọ́ nínú ikú rẹ̀, nígbà táwọn méjì míì tán na pápá bora lásìkò tàfikòrè ìjọ. Ìwé ìròyìn Vanguard lọ́tẹ̀ẹ́, Àyànfẹ́ Elédùmarè ló gbé jáde. Àwọn agbébọn náà mà ṣe bẹ́ẹ̀ ya wọ inú ìlú lọ́sàn-án gangan báyìí ní ìpínlẹ̀ Zamfara. Wọ́n ṣekú pa ọ̀gọ̀rọ̀ ènìyàn, wọ́n sì tún ṣe bẹ́ẹ̀ jí ọ̀pọ̀lọpọ̀ gbé wọ inú igbó sá lọ. Lábúlé tó pè ní Chediya, ìjọba ìbílẹ̀ Tsafe ní ìpínlẹ̀ Zamfara níṣẹ̀lẹ̀ náà ti wáyé lọ́sàn-án gangan, pẹ̀lú bí wọ́n ṣe ní àwọn agbébọn tó jẹ́ àfúrásì báńdíìtì ó ní wọ́n ya wọ abúlé ọ̀hún, tó sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kólekóle, èyí tí wọ́n ṣekú pa ènìyàn tí wọn kò tí mọ òǹkà wọn báyìí, nígbà tó tún jí ọ̀pọ̀lọpọ̀ gbé. Bẹ́ẹ̀ ni wọ́n tún jí oúnjẹ àti màálùú tí wọ́n jí wọn kó lọ. Wọ́n dáná sun ọ̀gọ̀rọ̀ ilé ní inú ìlú ọ̀hún. Lásìkò táwa fi ń kó ìròyìn yìí jọ, a kò tí ì rí nǹkan kan gbọ́ láti ọ̀dọ̀ àwọn aláṣẹ ní ìpínlẹ̀ Zamfara. Ìpínlẹ̀ Zamfara ó ní ó ti wà nínú hílàhílo pẹ̀lú àìsí ètò ààbò ní ìpínlẹ̀ ọ̀hún látàrí ìkọlù àwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ náà, èyí tó tún ṣẹlẹ̀ lọ́sẹ̀ gangan yìí. Ó ní ó ti ṣe bẹ́ẹ̀ bu omi tútù sí ọkàn àwọn ènìyàn, tó sì ti ń bà wọ́n nínú jẹ́ pé ó ti wá dójú ẹ̀ báyìí, kì í tó ń ṣe òru mọ́, ọ̀sán gangan ó ní wọ́n tún ṣe bẹ́ẹ̀ tí wọ́n ń sọ̀sẹ́ ní ṣe àfihàn fídíò rẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé ìní láǹfààní láti gbé ohùn sí i látàrí bí ìró ìbọn bó ṣe ń dún lákọlákọ níbẹ̀, kí ìkànnì YouTube tá a wọ̀ yìí kó má bàa ṣe bẹ́ẹ̀ bá wàjà lórí rẹ̀. Ẹ káàbọ̀ padà. Yorùbá ní kì í dùn kó pọ̀, ṣókí òun náà ni ọbẹ̀ oge mọ́dẹ́mọ́gẹ́ fi lóní kọjá ìpín ìpéjú. Ìròyìn wa kò jù báyìí lọ fún ti àsìkò yìí. Mú kí oníyan wípé ṣe ọlọ́bẹ̀ ṣe, ẹ̀yin tẹ́ bá wa jẹ́ ńkọ́, ẹ kú àìbínú, ẹ gbìyànjú nítorí tẹ̀lẹ́dùmarè, ẹ bá wa subscribe sórí ìkànnì tí a wà yìí. Èdùmàrè yóò sì wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa lágbára lọ́wọ́ Adẹ́dá. Ó kọ́ mi ò yí padà o, àyànfẹ́ Elédùmarè nítumọ̀ wá, ẹ̀yin náà ní sì máa bá ó dàbọ̀.
ALF Yorùbá TV.